Àṣírí ó mà tún túbọ̀ tú lórí àwọn tí wọ́n náà fẹ́ẹ́ fipá gbàjọba lọ́wọ́ olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú bí wọ́n ṣe ní ọ̀kan pàtàkì lára àwọn àgbà ológun ìyún tó ń jẹ́ Ọ̀gágun Mohammed Maji, ọmọ bíbí ìpínlẹ̀ Niger, ìyún láàrin gbùngbùn ilẹ̀ Haúsá lọ́hùn North Central, bí wọ́n ṣe ní ó wà lára àwọn tí ó fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé ipa pàtàkì ìní Ọ̀gágun Mohammed Maji ìlókó, tí wọ́n sì tún jẹ́ kó di mọ̀ pé òun gan ìní ó ń ṣe agbátẹrù àti agbódegbà fún àwọn sójà kéékèèké abẹ́ láti kó wọn jọ láti lè rí ìjọba gbà kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bí ẹ kò bá gbàgbé, láìpẹ́ yìí ìní ariwo ńlá mà sọ lórí ẹ̀rọ ayélujára àti káàkiri gbogbo Nàìjíríà, èyí tó dá ìbẹ̀rù bojo sílẹ̀ láàrin àwọn olóṣèlú nígbà tí wọ́n ní àwọn ológun kan wọ́n fẹ́ fipá gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà wọ́n jẹ́ kó dìímọ̀ pé ọjọ́ 25 nínú oṣù kẹwàá, oṣù tó kẹwàá tó kọjá yìí, ìyẹn the 25th of October 2025, òun gan ni àwọn sójà náà ni wọ́n fi ìpàdé àti ìfọwọ́sowọ́pọ̀ pọ̀ sí ìpè àwọn yóò fipá gbàjọba táwọn yóò pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, igbákejì ààrẹ Sẹ́nitọ̀ Kashim Shettima àti àwọn olóṣèlú ńláńlá láti lè fipá gbàjọba. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí ìhàlẹ̀ yìí ó ní Tinubu náà ṣe fagilé ayẹyẹ ìwọ́de òmìnira ọdọọdún tó ń wáyé lọ́jọ́ àkọ́kọ́ ní oṣù kẹwàá ọdún yìí ọdọọdún, ìyẹn every 1st of October every year. Ṣùgbọ́n tó jẹ́ pé iléeṣẹ́ ológun àti iléeṣẹ́ ààrẹ wọn lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ o, wọ́n ní kò sẹ́ni tó fẹ́ fipá gbàjọba lọ́wọ́ àwọn. Ṣùgbọ́n ní báyìí àṣírí mà tó ti túbọ̀ tú sí lọ́wọ́ ẹni tí ó ṣagbátẹrù tó jẹ́ ọ̀gá sójà tó ń kó àwọn tó fẹ́ fipá gbàjọba náà jọ. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan, ìyẹn The Cable, bó ṣe tú àṣírí náà, ó ní Ọ̀gágun Mohammed Maji òun gan ni ọ̀gá sójà tí ó ṣíwájú àwọn tó fẹ́ fipá gbàjọba náà. Kódà ó jẹ́ kó dìímọ̀ pé òun ló ń kàn sí gbogbo àwọn ológun kéékèèké láti kó wọn jọ ká fipá gbàjọba lọ́wọ́ Tinubu. Ó wá jẹ́ kó dìímọ̀ wípé Mohammed Maji, ìyẹn ọ̀gá sójà yìí, ó ti ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa, Timipre Sylva, lásìkò ètò ìdìbò ọdún 2015, tó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò fún èyí tí wọ́n ló fi hàn pé ìránṣẹ́ Sylva nìyẹn Pọ́nmọ́ Sylva. Wọ́n sì ní ìdí eléyìí gan ló jẹ́ kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí àwọn sójà kan ya bo ilé Timipre Sylva, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n bá ọkùnrin náà nílé, tó jẹ́ pé ó ti lọ sókè òkun. Bó tiẹ̀ jẹ́ pé Timipre Sylva ó ti ń jẹ́ kó dì í mọ̀ pé òun ò mọ̀ lọ́wọ́ sí ìdìtẹ̀gbàjọba kankan lọ́wọ́ Tinubu àti pé òun ò mọ ẹ̀sùn tí wọ́n fi kan òun. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Mohammed Maji ó ti wà látìmọ́lé àwọn sójà báyìí, ṣùgbọ́n àwọn ló yarí, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tán bí àtàṣírí tán ní kó máa tú, wọ́n ní bàbá náà kò sọ ohunkóhun rárá àti rárá.